Òkùnkùn ṣú, oṣù, oṣù, ta ni ó wá tàn mọ́lẹ̀ sí o? Òkùnkùn ṣú, oṣù, oṣù, ta ni ó wá tàn mọ́lẹ̀ sí o? Ọ̀rọ̀ tó bá kan òkè tó bá kan lẹ̀. Ẹ̀yin àgbà ẹ jọ̀wọ́ ẹ là mí lóye o. Máa sìn kùmùkùmù. Torí pa gbọ́nsẹ́ oyin ń sẹ́. Òjò ló kówú gelemọ́ gelemọ́. Ọ̀dẹ̀dẹ̀ ń gbóná, ṣùgbọ́n ẹ̀yin ń sẹ́. Níbo la wà mọ́ ti ṣẹlẹ̀ yìí ti ṣẹ̀ wá o? Kí ni mo lọ sí náà yá? Nọ̀nù máa ní kí ni sí gòlì lórí ya. Inú ènìyàn jìn, ó jìn jọrun lọ kàkà sínú mọ́gẹ́. Òkùnkùn ṣú, oṣù, oṣù, ta ni ó wá tàn mọ́lẹ̀ sí o? Òkùnkùn ṣú, oṣù, oṣù, ta ni ó wá tàn mọ́lẹ̀ sí o? Ta ló fi kòrò sí oyin tó ti ń dùn? Oṣù, oṣù. Ta lẹni tó pa fìtílà nínú àjè? Ta ni ó wá tàn mọ́lẹ̀ sí o? Ta ni ó wá tàn mọ́lẹ̀ sí o? Ta ló fi kòrò sí oyin tó ti ń dùn? Oṣù, oṣù. Ta lẹni tó pa fìtílà nínú àjè? Ta ni ó wá tàn mọ́lẹ̀ sí o? Òkùnkùn ṣú, òkùnkùn ṣú, oṣù, oṣù. Ta ni ó wá, ta ni ó wá, ta ni ó wá tàn mọ́lẹ̀ sí?
Ṣé èèyàn wà nílé ṣá?
Ah, ọ̀gá ti jáde o, madam nìkan ló wà nílé.
Ṣé bó ní bí kan tá ń gbé sí làwọn àgbà ń wí? Níbo láwa mọ̀ tá fẹ́ gbọ́rọ̀ yìí sí?
Ṣe mí lóore. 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 Please, please. Ṣe mí lóore. Ṣe mí lóore. Ẹ̀jẹ̀ rí, ẹ̀jẹ̀ rí. Ìwọ ló máa ìwọ. Ta ló wà nílé? Ta mo fẹ́ pè? Ṣe mí lóore. She's bleeding. Hey. Ọpẹ́ o, ọpẹ́. Let's take her to the hospital. Jọ.
O ti pa.
Sórí ẹ̀ ò pé ni bí mo ṣe balẹ̀ lẹ́yìn náà ní jẹ́ ká gbé lọ hospital náà.
Rárá, dúró bó ṣe wà yẹn o. Why did you kill her? O ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà pé ó máa pa òdẹ̀ pa.
Sílé sórí ẹ̀ ti dàrú ni, báwo ló ṣe máa bí pé dájọ́ tí màá tẹ́tí jọ́ rẹ̀, báwo ló ṣe máa bí pé mo máa pààyàn? Ṣé mo lè pààyàn lójú ẹ̀ ni?
Oh my God! Trust her for what? Trust her bí báwo?
Are you crazy?
O ti sọ bí pé ó máa pa òdẹ̀ pa náà. Òdẹ̀ pa náà.
Jọ, ṣé hospital ló ń pè yẹn àbí?
Ọlọ́pàá ni mo fẹ́ pè. Mi ò pọ̀ hospital. Ó máa ṣẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n ló máa kú sí.
Ṣe mi lórí, please, mo fọ Ọlọ́run bẹ̀, dìde, mo fi Ọlọ́run bẹ̀, please, just.
Ṣé o sọ fún mi pé ó máa pa ni?
Sóhun tó pamọ́,
Hello? O ò ní lọ o. O ò ní lọ.
ohun tó pamọ́ lójú àwa ènìyàn kedere mà ní lójú Ọlọ́run.
No! Yeah! Sílẹ̀! Sílẹ̀! God! Yeah! Ah! Mo gbé!
Ẹ̀dá jìn ó, ó jìn jọ̀run lọ.
Mo gbé! Sílẹ̀, mo fi, I beg you in the name of God, mo fọlọ́ bẹ̀, ìjọba ṣe báyìí fún mi.
Kànga ní inú
Yeah! Yeah!
Ilé ayé ìbá ti sùn wọn látọjọ́ tó ti pẹ́.
Yeah! Yeah! Ah! Ṣé mi lóore, jọ̀ọ́, torí Ọlọ́run dìde. Mo fi Ọlọ́run bẹ̀, please.
Kò sóhun tó gbé, kò sóhun tó gbé.
Just get up, please. Ah!
Òun bá foni ṣe ọ̀tọ̀ ní bódọ́lá.
Now, Mr. Man, kí ni achievement ẹ lẹ́yìn ìgbà tó pa ìyàwó oníyàwó? Kí ni nǹkan tó gé ní níbẹ̀? Sọ fún mi.
Pátá ni. Eré wo ni mo fẹ́ jẹ inú kí n pa ẹni tí mo fẹ́? Kí ló fẹ́ fún mi tí mo bá pa ìyàwó mi?
Ìyàwó ẹ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ dẹ̀ kọ́. Lóòótọ́ ọ̀dọ̀ ẹ̀ ni ó ti kọ́kọ́ wà. Ọ̀dọ̀ ẹ̀ ló ti bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀ kó tó di pé ó pàdé mi. Nígbà tó dẹ̀ dọ́dọ̀ mi, ó rí ìdùnnú àti ayọ̀ àtàláfíà àti ìfẹ́ tó ń wá gangan. Ìdí nìyẹn tó ṣe gbà mí ní Olúwa àti Olùgbàlà ẹ̀.
Mr. Shile, tí mo bá understand ọ̀rọ̀ tẹ́ sọ nísìnyẹn, ẹni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ dẹ̀ tún kọ́. Èmi ò bá ní pé kẹkàn máa sọ̀rọ̀ yìí lérèfé fún wa, ẹ sọ kúlẹ̀kúlẹ̀ tó wà nídìí ọ̀rọ̀ yìí láti fi help investigation títí wa.
Okay, let me make you understand better.
Ó máa yẹ ká ṣọ́ra o, ká ṣọ́ra.
Kí olóògbé tó kú, ó ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún mi.
Ká má bá ti kábàámọ̀ bẹnu.
Ah, má bínú now. Okay. Okay, I know I've not been giving you the needed attention. Má bínú torí ìyá ẹ̀ ní jàre, wàhálà ẹ̀ pọ̀. Okay. Ó ṣe mọ́kọ́ tó máa ṣẹlẹ̀. I promise you, this weekend, tá máa bẹ̀rẹ̀ lọ́la ẹ̀, ìwọ ni màá bá lọ. So, kí ló fẹ́ kí n bẹ̀rẹ̀ wá? Ìwọ, chocolate ò tiẹ̀ kí n kò ń sùn wọ ni. Okay, máa bẹ̀rẹ̀ pizza and chocolate. I hope that is okay by you. Okay, I'll get that for you. Then we spend a good time together. I love you so much.
Ẹ̀rù ó, ẹ̀rù ó, ẹ̀rù ó dájú ká tó ṣe.
All right, babe.
Ẹ̀rù ó, ẹ̀rù ó, ẹ̀rù ó dájú ká tó hùwà o. A ò ní ṣiṣẹ́ yé, nítorí ṣìṣe ṣìṣe ní bó ewúrẹ́ tí ń fi kún ya ẹ̀. A ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Ẹ jẹ́ ká kíyè sára.
Ṣé mi lóore? Káàkiri tí mo fi sí bíbá nǹkan. Ṣé mi lóore kọ́ mo bá sọ̀rọ̀ ni? Mo ní káàkiri tí mo fi sí bíbá nǹkan.
Ó wà lọ́wọ́ mi.
Ẹ̀ ń fún mi.
Kémi fún ẹ ní kí yìí.
Yes.
Kò jọ rárá. Dọ̀tun, bó lóore pò ń lọ gangan náà. Oh, ó fẹ́ lọ bá a bí. Bóyá ló mọ̀ pé gbogbo nǹkan tí wà sí idiot ẹ̀jọ̀ sọ lálẹ́ àná, gbogbo ẹ̀ pátápátá báyìí ni mo gbọ́.
Ah. So, mi ò tiẹ̀ ní privacy mọ́. Olùkọ́ ẹni tí bá ń ṣe ń sìn, ìwọ tiptoe, ó wá ń tẹ́tí sí nǹkan tí èmi ń sọ àbí? Àpókìtì ẹ̀ tó bá gbogbo fẹ́lẹ́ dá ènìyàn, I don't care. O gbọ́ nìyẹn, o dẹ̀ gbọ́ nìyẹn.
Really?
Really? So fún mi ní kí yẹn.
All right then. Àmọ́ nǹkan kan ṣoṣo sẹ́mi mọ̀ lélẹ́yìí o. Weekend tájọ wà nú ẹ̀ yìí, àjọ máa lò papọ̀ ní ilé yìí ni. You are not moving an inch.
Ṣé mi lóore? Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Má kó ìyà jẹ ara ẹ̀. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Tó o bá fẹ́ kí n fi ẹgba dá pátánì sí ẹ lára bí ọmọ kékeré, fún mi ní kí yẹn.
Dọ̀tun, èmi ò ní fi kíyì sílẹ̀.
Mo tún bẹ̀ lẹ́ẹ̀kan sí i. Màá nà ẹ́ bí ọmọ kékeré.
Dọ̀tun, kò sí nǹkan kan tó máa ṣe. Bóyá ló tẹ̀ mọ̀ pé lára agreement èmi àti ẹjọ́ sign as couple ni pé àjọ máa wà papọ̀ ní all the time. You are not going anywhere.
Fún mi ní kí.
I won't.
Now listen to me, woman. Tó bá Try irú nonsense pẹ̀lú mi, máa ṣe é léṣe ni, àbújáwèrè ni, tó yẹ ò pé ni.
Ọ̀pọ̀ ló lójú tí ò fi ríran. Ọ̀pọ̀ ló lójú tí
Idiot.
Dọ̀tun fi àjẹ mi o.
ò fi ríran. Ìgbà tán rájé tí wọn ò lè kẹ́.
Dọ̀tun, ó ní lọ, ó ní lọ.
Wọ́n wá gbóúnjẹ tó tọ́ sí wọn fàjà.
Ó dẹ̀ sure pé kò sí nǹkan pàtó tó ń ṣe fún arákùnrin tó fi ń mú kó máa ṣìwàwù sí ẹ.
Abẹ́ ò rí pé o ọ̀pọ̀ ló.
Because this person that I know of is a very cool and calm man. I mean, kò lè dédé máa treat ẹ báyìí now.
Babes, that's the point. Mi ò ṣe Dọ̀tun. I did not wrong him.
Ṣé o mọ̀ pé àwọn ọkùnrin wa yìí sometimes wọ́n máa ń need kí a pamper wọn. Bóyá tó bá ṣe jí làárọ̀, ó máa ń ní àwọn pecking tó máa ń fún ní forehead, àbí kó tó dìde, bóyá ó máa ń ní àwọn sandwiches kan tó yẹ kó ṣe tó ò ṣe, àbáwọn favourite oúnjẹ kọ̀ọ̀kan tí ò kì í ṣe fún. In fact, tó tiẹ̀ lè jẹ́ múra, àbọ̀rò bẹ́ẹ̀ ni. Àwọn ọkùnrin wa yìí wọ́n máa ń like ká múra sexily. Bóyá kí wọ́n náà bọ́ sínú ọjà kó change àwọn lingeries ẹ. As a matter of fact, nǹkan tó wọ̀ yìí gan mi ò appreciate ẹ as obìnrin. Oh yeah, kò yẹ kó wà nílé kó máa bo ara náà. Ó yẹ kó wọ àwọn nǹkan tó máa wà skimpy tó máa ṣí gbogbo cleavage ẹ lẹ̀. Bóyá tó bá tún try láti ṣe gbogbo yẹn, mind ẹ̀ á tún rọ̀ sí ẹ díẹ̀ because I don't get.
Ọ̀rẹ́ mi, ó lè ń sọ̀rọ̀ bí ẹni wípé o ò mọ̀ mí, èmi náà ò bad now. Mo ń gbìyànjú fún bọ̀bọ̀ yìí, kókó fẹ́ appreciate mi ni. Ṣé bí Dọ̀tun ṣe wà yẹn? Nínú bedroom, mo try láti please ẹ̀. Even kò jẹ́ nínú kitchen ní Dọ̀tun bá sọ pé ó ti yá, I will never resist him. Ǹjẹ́ o mọ̀ pé bí Dọ̀tun ṣe ń pe pupa ní ẹ̀gbẹ́ mi ló ṣe ń pe green ní ẹ̀gbẹ́ mi? Nǹkan kan ṣoṣo tó kù tọkọ mi ò tí ṣe ni pé kó gbóbìnrin wá ka mi mọ́lé nínú ilé yìí. Ah, kí ló wá ń sọ? I am tired. Eh? Sú mi.
Ọ̀rẹ́ mi, tọ́rọ̀ bá wá rí báyìí, ó níbi tíyàn máa ń gbé ka o. Bẹ́ẹ̀ ni. Ní àdúrà ni. Pẹ̀lú gbogbo nǹkan tó kà sílẹ̀ yìí, àdúrà nìkan ló lè ṣe. Èṣù olóhùn ò ní wọlé tọ̀yàn wá o. Èèyàn báyìí ni ò ní fún láàyè tó máa dí gàgà gbogbo ibi tí ò ní gbà. Bẹ́ẹ̀ ni, ò ní gbà fún ni o. Kó súnmọ́ àdúrà ẹ ní kíkankíkan, kí wọn náà wá take time ẹ kó fà á mọ́ra. Gbogbo ètò náà ti ń ṣe sẹ́yìn yẹn kó bẹ̀rẹ̀ sí ní túnṣe kó wá fi kún. Bẹ́ẹ̀ ni mo sọ, irú àwọn ìmúra yẹn kó máa mú fún. Oúnjẹ yẹn kó máa ṣe fún lásìkò. Gbogbo eré yẹn tó bá ní pé kitchen ò tún tẹ́ òun lọ́rùn mọ́, gbé wọnú mọ́tò, staircase, bẹ́ẹ̀ ni wọ́n ṣe. Ó lè fi style kó sọ fún kó jẹ́ kẹ́ lọ sí pool, even nínú pool gan tó bá fún ṣe nínú pool, àwọn nǹkan bí kékèké bẹ́ẹ̀ yẹn ló máa ń da orí ọkùnrin rú táwọn ò kí ń kà kún. Oh yes, and èèyàn dẹ̀ need láti build home ẹ̀ ní gbogbo àwọn nǹkan tí èèyàn dẹ̀ máa lò láti fi build home ẹ̀ nìyẹn, because àwọn ọmọ oṣù tó wà ta yẹn wọn ò náwó ò ní gbà á o, àwa gan la ní fún wọn láyè.
Ìgbà tán rájé tí wọn ò lè kẹ́.
Wo bó ṣe rí now, you're not looking so good anymore.
Wọ́n wá gbóúnjẹ tó tọ́ sí wọn fàjà. Abẹ́ ò rí pé o ọ̀pọ̀ ló lójú tí ò fi ríran.
Ilé ìtẹ̀sẹ̀ ìgbékalẹ̀ mi ò lè mú ẹnu mi ò rán o. Ẹnu mi ò rán because I am not happy. Orí tí mo máa ń wọ̀ tó jẹ́ pé ẹ̀rín àtọ̀yàyà báyìí ló máa fi ń pàdé mi.
Ẹ ò ẹ ọ̀pọ̀ ló lójú tí ò fi ríran sẹ́.
Tó wá di pé tí mo máa wọ̀ tí mo wá wọ̀ tí mo wá ká bọ́ No, I'm not happy. I'm not happy, honestly.
Nígbà tán rájé o tí wọn ò lè kẹ́. Oúnjẹ tó tọ́ sí wọn fàjà. Bàjẹ́ bá dé jẹ́ kí n dààmú bàbá. Bàbá jọ̀wọ́ o. Làmí lójú inú má má jẹ́ kí n fọ́ lójú.
I'm coming.
Bàbá jọ̀wọ́ o. Kí n lè dààmú kí n ṣe kẹ́ ajé yóò yóò. Bàbá jọ̀wọ́ o. Bàbá jọ̀wọ́ o jẹ́ n rajé jẹun láyé mi.
I am coming.
Bàbá jọ̀wọ́ o.
Hey, baby.
You didn't tell me you are now there. I've been knocking since and kò sẹ́yìn tó ṣílẹ̀kùn fún mi.
Má bínú. Báwo ni dé?
Fine.
Okay. Iṣẹ́ ńkọ́? How did it go?
Fine.
Tired, right?
Yes, I'm really tired and I need to rest.
Sorry about that. Bóyá kò ṣáà then. Kó tó ṣe tán màá ti set table fún ẹ. And you know what? Favorite ẹni mo bẹ́ẹ̀ sè.
Woman, I don't care if you made my favorite or not. Èmi ti jẹun kí n tó wálé, unfortunately for you. So whatever junk you made, keep it. And nǹkan tí mi ò fẹ́ lónìí ni kéèyàn stress me because I'm already stressed up. So keep your nonsense to yourself that you call food and let me be. Ṣùgbọ́n.
But baby, mo ti ń stress ara mi látẹ̀kọ́ náà.
Àjíǹjọ̀rún lọ.
Then eat the food and leave me alone, please.
Ẹni inú ibà ṣe é ṣù.
Ah.
Ilé ayé ìbá ti sùn wọ̀n látọjọ́ tó ti.
Ah ah. Gbogbo wàhálà tí mo ti wá ń go through látẹ̀kọ́ ńkọ́.
Kò sóhun tó gbé, kò sóhun tó gbé.
Ẹ́ ṣé pé kò jẹ́?
Ohun tá a fò ní ṣe ọ̀rọ̀ bódọ́lá.
Pẹ̀lú gbogbo àwọn giant prawns yẹn, crabs, gbogbo àwọn seafood tèmi tẹ̀lé ẹ lọ sí Màkókò lọ rà tí mo ní kó fi bá rú ẹ̀fọ́, kò jẹ́.
Kò jẹ nǹkan kan nú ẹ̀.
Ṣọlẹ̀ ṣọ́ọ̀pọ̀ ro poundo yẹn sí?
Ọ̀ Adéyìn ò jẹ nǹkan.
Wọ́n ti padà gẹ̀ẹ́tì ẹ̀. Wọ́n ti gẹ̀ẹ́tì ẹ̀. Wọ́n ti gẹ̀ẹ́tì ẹ̀ ní gidi gan ni. Gbogbo àwọn lingeries tààrà yẹn náà, ó wọ́ kò rí. Àwọn body spray, perfume kankan tí mo ní kó fi sára tó bá máa sùn lálẹ́ ńkọ́?
Gbogbo ẹ ni mo lò fún. Kò sí kankan tó mú Dọ̀tun ní gbogbo ẹ̀.
Ọ̀gbẹ́ni inú omi ojú òṣì dànù. Ó ti padà ya wèrè ni. Fílẹ̀ fílẹ̀ irú wọn máa fi wọ́n lẹ̀ ní bẹ́ẹ̀ ni. Ó ti ya wèrè sínú ọjà nìyẹn. Wọ́n ti hé níta ni. By the time tó bá máa fi fílẹ̀, òun gan adélé kò ní bá ẹ. Bẹ́ẹ̀ ni kò ní bẹ́ẹ̀ torí bẹ́ẹ̀ mi ṣe ń wù ẹ́ sìn sí, bẹ́ẹ̀ mi ṣe ń wù ẹ́ kémi tó kúrò nínú ilé yìí o. Ó máa gun òkè lọ, ó máa lọ múra. Bẹ́ẹ̀ ni wàá ṣe make-up, wàá múra gidi. A máa wá wọ ìgboro lọ. Tá a máa wọ ìgboro lọ torí gbogbo ẹkún tó ń sun yẹn kó nu omi ojú òṣì yẹn kó nu dànù, èmi ò fẹ́ rárá. Mi ò fẹ́ o. Gbogbo ẹkún yẹn máa jẹ́ kó darúgbó ni, ó máa jẹ́ kó look older than your age. Tọkùnrin bá ní pé òun ti ya wèrè, òun ti ṣí èrè. Tàdé gbìyànjú láti pápẹ́ ká try láti mú wálé tó dẹ̀ ní pé òun ò dúró lé, òun ṣàfẹ́ já ọjà, jẹ́ kó já ọjà. Tó bá jẹ fúnra rẹ̀ ló máa padà rìn wálé, ẹni tó fẹsẹ̀ lọ sí Òṣogbo á padà wá fúnra ẹ̀. Ìwọ pákéjì ara ẹ̀ kò jẹ́ ká jáde báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ká jáde báyìí. Àwọn ọkùnrin wà ń gbòòrò, àwọn guys wà ń gbòòrò tó yẹ pé wọ́n máa tún wọn ṣe, wọ́n máa fi ẹ̀jẹ̀ tútù gidi tó máa clean ẹ up tí wọ́n kan tó yẹ pé tó bá gbọ́ṣẹ́ gbòòrò yẹn wò lẹ́ẹ̀kan, ò ní fẹ́ padà wálé mọ́. Bàtà tó bá máa fi délé gan, òun kò ní bá ẹ. Bó ṣe ṣe é sìn nìyẹn.
Ṣé yẹn wá jẹ́ gẹ́gẹ́ bí solution ni? Ẹ mi ì fẹ́ máa ṣe àwọn nǹkan báyẹn mọ́. Mo ti drop ẹ for long.
Òṣì ara ta mára yọ̀ ló ṣe máa wá para ẹ̀ ló máa kún kékeré. Ọ̀gbẹ́ni dìde, oníṣẹ́ tó bá tiẹ̀ fẹ́ kú èmi ò ní jẹ́ kó kú. Bẹ́ẹ̀ ni mo sọ, torí bí mo ṣe wà nínú ilé yìí, àní kí n tó bọ́ta sẹ̀, èmi àti àjọ máa jáde ni. Lẹ́kí dẹ̀ là ń lọ. Dídé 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 kó lọ change wig ẹ̀. Lọ change wig orí ẹ̀ yìí, kó change ẹ̀, kó wọ àwọn 14 inches ẹ̀, 40 inches tó bá dé by straight ponytail. Dáhùn, mo dúró díẹ̀ sísìn. Kó ṣe kíá, Lẹ́kí là ń lọ o, kó múra Lẹ́kí ni o, má múra mainland o.
Ẹ jẹ́ ká kíyè sára.
Nonsense. Pẹ̀lú gbogbo wàhálà tèmi ṣe tí mo sì ẹ́ lọ́ba kókó mi, pẹ̀lú gbogbo ó mọ ibi tí mo tẹsẹ̀ bọ̀ ni tá a fi rí gbogbo àwọn seafood yẹn rà kó jẹ́ orí ẹ̀ ti.
Ẹ̀rù ó, ẹ̀rù ó, ẹ̀rù ó, kẹ́ tó ṣe.
Orí social media láti pàdé. Lóòótọ́ mo kọ́kọ́ believe pé ẹni tí mo kàn lè fi pass time ni. Bóyá ká kọ́ jẹ́ra wa or something kí kálukú máa bá tiẹ̀ lọ. But later ni mo wá rí pé òun gangan ni áńgẹ́lì tí Ọlọ́run rán sí mi. Later ni mo discover pé òun gangan ni iyọ̀ tó jẹ́ pé tí ó bá sínú ọbẹ̀ mi, ọbẹ̀ mi ò lè dùn. Later ni mo discover pé òun gangan lòjijì ayé mi.
Ah, Mr. Shile, a fẹ́ kí ẹ fi ọkàn yín balẹ̀. One thing ta fẹ́ assure yín ni pé a máa dig to the roots of irú ikú tó pa ìyàwó yín. I can assure you that.
Please, please help me out. Ẹjọ́ gbogbo
Just don't worry.
ọ̀nà tó bá ti máa gbà yín.
We understand, we understand. So thank you so much for your time once again.
Ẹ jọ̀wọ́ ẹ lá mi ló yẹ o. Má sí kúmùkúmù. Torí pa gbọ́nsẹ́ oyin ń sẹ́. Òjò ló kówú gelemọ́ gelemọ́. Ọ̀dẹ̀dẹ̀ ń gbóná, ṣùgbọ́n ẹ̀yìn ń sẹ́. Níbo la wà mọ́ ti ṣẹlẹ̀ yìí ti ṣẹ̀ wá?
Lóòótọ́ ni gbogbo ọ̀rọ̀ tó sọ.
Kí ni mo rò sí náà yá?
Ìgbà tí ṣe mí lóore kúrò nílé mi tó fi mí sílẹ̀, lèmi gan tó mọ̀ wípé nǹkan ti ṣe mí, ọ̀fà ti bá mi.
Hello, Desola, báwo ni? Ṣé wàá okay? Àkílẹ̀ tó sound dull. Ẹ́ kí ló ń kó ṣẹlẹ̀? Ọjà ti wọnú omi báwo? Yé!
Yeah. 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 Hey. Ah. Yeah. Ah. Ah. God forbid. Calm down. Calm down. Calm down. Calm down. Everything is okay. Everything is okay. No. Ta ni mo ṣẹ̀? Ni mo ṣẹ̀ tí ò dáríjì mi? Owó olówó, collateral. Téèyàn tiẹ̀ yá gbogbo ẹ̀ mọ́ra wọn, kọjá iṣẹ́ lè wọlé. Ah! Mo ti fẹ́ rówó ìdápadà. Báwo lọjà mi ṣe máa wọ̀ mí? Bí mi ṣe máa gbọ́jà wọlé náà. Ah! Yeah. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi. Ṣàánú mi. Ah! Mo fẹ́ pè bàbá ẹ̀, kí ni mo fẹ́ ṣe?
Like we're saying, I'm gonna get our files.
Good afternoon, ladies.
Yes,
I'm so sorry for keeping you.
Okay. So the last time Tawa checking out buying, and you know the agreed time tẹ́ bá ní pẹ̀lú wa ó ti lapse láti sanwó, so that's why we're here.
So, what you're trying to say now is, kí n jáde nínú ilé mi?
Yes, because bank ti fún wa ní order. Ẹ dẹ̀ ní just one week láti vacate kúrò ní.
One week? Oh, that's not fair. Just one week? Okay, please. There should be something we can arrange. Like, please, let's just sort. I don't.
We are sorry, sir.
We are so sorry. Good day.
There's nothing we can do.
But there should be a kind of agreement we can. Oh, no. Ah. Yeah. One week. Ìtìjú ńlá lélẹ̀. Ìtìjú ńlá lélẹ̀. Ah! Yeah. Ara mi mí. Mo máa pè ó. Let me just call my lawyer. Ah. Ah. Yeah. In the middle of nowhere. Níbo mo fẹ́ wá mechanics ládùúgbò yìí? Ah. Ah. Hey. Ah. Mo fẹ́ tọwọ́ bọ̀ báyìí nínú mọ́tò yìí. Ah.
Kí ló fẹ́ tọwọ́ bọ̀ nínú mọ́tò ta ni? Ah, ó ì tí ì rí nǹkan kan.
Madam, ṣé mi lẹ ń bá sọ̀rọ̀?
Ìwọ kọ́, èmi ni. Ó ì tí ì rí nǹkan kan. Ah, ṣebí mọ́tò ló ṣì ń kọwọ́ bọ̀, ó sì máa kọwọ́ bọ̀ ń tó pọ̀ gan. Ah, ṣé mò ń pé fúnra fúnra ríta báyìí ló máa fẹnu ara ẹ̀ pé kú ni? Ìwọ tó ti lé ajé dànù sí rẹ̀, ó ti lájé dànù sí rẹ̀.
Èmi fi ọwọ́ ara mi lé ajé lọ.
Òun táwa ni. Torí títí mo ṣe wé gèlè sórí, ṣé ò rí pé mo wé gèlè sórí ni? Nǹkan tó sì máa ṣe é máa pọ̀ jù báyìí lọ, ó máa pọ̀ gan. Pẹ̀lẹ́ ṣe gbọ́ ṣé.
Ọ̀pọ̀ ló lójú tí ó fi ríran. Nígbà tán rájé tí wọ́n ò lè kẹ́.
Fọwọ́ ara mi lé ajé lọ.
Wọ́n wá gbóúnjẹ tó tọ́ sí wọn fàjà. Abẹ́ ò rí pé o ọ̀pọ̀ ló lójú tí ò fi ríran.
Ṣàlà ni mo lá ni. Hey,
Ọ̀pọ̀ ló lójú tí ò fi ríran sẹ́.
it looks so real. Looks so real.
Nígbà tán rájé o tí wọ́n ò lè kẹ́.
Hey,
Wọ́n wá gbóúnjẹ tó tọ́ sí wọn fàjà.
Ọlọ́run máa ṣàánú máa kí n fọwọ́ ara mi lé ajé lọ.
Bàjẹ́ bá dé jẹ́ kí n dá mọ̀ bàbá.
Ẹ́
Bàbá jọ̀wọ́ o. Làmí lójú inú
Alálòpè kò kí ń ṣàlà, ìwọ fún ara ẹ ló lé ajé lọ, ìwọ ló jẹ́ ká ajé sá fún un. Ọmọ tó lé lọ yẹ, igi ọlà ẹni, igi ajé ẹni. Ilé tọmọ yẹn bá dẹ̀ ti wọ̀, ilé ọ̀hún kò tún wọn tún tòṣì mọ́ nínú ilé yẹn. Ilé yẹn ti di ilé ọlá, ó ti di ilé ọrọ̀. Àfi kó tètè lọ́wọ́ ọmọbìnrin náà, kó tètè wá padà sínú ìgbésí ayé ẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, nǹkan tó ń ṣe ẹ̀ sì máa pọ̀ jù bẹ́ẹ̀ lọ o. Tètè lọ wá kí ajé má bàa sá fún un. Ó dàbọ̀.
Yeah. Ah. Mo rí nínú àlá mo.
Nítorí ṣìṣe ṣìṣe ní bó ewúrẹ́ ti fi gùn ya ẹ̀. A ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀.
I see. Ìgbà tó wá di wípé ẹni tó ti fi ọwọ́ jẹun, tó tún fún àwọn èèyàn jẹ, tó di wípé òun gangan ò lè bọ́ ara ẹ̀ mọ́. Ẹni tó ti ń fúnni tẹ́lẹ̀ tí ò lè fún èèyàn mọ́, tó wá di pé àwọn tó ti fún ló lọ ń tọrọ lọ́wọ́ wọn. Mo wá wò wípé etí màá fi máa ṣe ẹ̀sìn kiri, ó better kí n lọ, kí n jìnnà mọ́ ibi tó ti mọ̀ mí. Òun ló ṣokùnfà ọ̀rẹ́ mi tí mo pè, torí pé ọ̀dọ̀ ẹ̀ jìnnà síbi tí mò ń gbé.
You're welcome, ọ̀rẹ́ mi. Ṣé journey ni ẹ wà stressful jù?
Stress. Did you just say stress? Tí n bá wà stressed up, ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n níbi tí ìṣòro ẹni bá wà, òun lọkàn èèyàn máa ń wà. Ó le gan, I've been through a lot. Ojú ti rí tó.
Òótọ́ ni náà, I understand it. But trust me, everything will be fine.
Everybody keeps saying everything will be fine, but no one is helping. Kò sẹ́ni tó ràn mí lọ́wọ́. Gbogbo àwọn tí mo lọ bá pátápátá, wọ́n kàn sọ wípé everything máa wà okay, everything máa wà okay, but no one is helping.
That's what I'm saying. Trust me, ní ọ̀tẹ̀ tó dọ́dọ̀ mi. Fine, everything pátápátá Ọlọ́run ni o. But I'll try my best. So, I have a good plan for you. Gbàgbẹ́, tó dẹ̀ jẹ́ pé inú tí ẹ gan máa dùn lásìkò tó dọ́dọ̀ mi.
Ṣé pé kò sí nǹkan tí mo bè lọ́wọ́ ẹ̀ tó lè ṣe fún mi?
Kò sí nǹkan náà láyé yìí lábẹ́ ọ̀run tó lè bẹ̀rẹ̀ tí mi ní ṣe fún ẹ. Trust me, I will do anything for you, my friend. Ó ti pẹ́ tí mi àti ẹ̀ ti ń bá bọ̀ náà, you know. Ìwọ náà lè kí n ṣèyàn bẹ́ẹ̀. At least, ìgbà tí ó sì lọ́wọ́ tèmi náà nígbà kan, ìwọ náà ti fà mí lọ́wọ́ rí. So kò yẹ kó dásìkò kí n wá ní mo fẹ́ gbàgbé ẹ. No, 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 kò possible. Trust me, everything will be fine. Oh, hello, baby.
Hey, darling.
How are you?
I'm good.
How you doing?
Báwo bẹ́ẹ̀?
A dúpẹ́. Ah, meet ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. That's my wife.
Dọ̀tun.
Ṣé mi lóore?
Kí ló ṣẹlẹ̀? Ṣé mọ́ra rí ni?
Baby, níbo ló ti mọ bọ̀bọ̀ yìí?
Bàbá wo? Ọ̀rẹ́ mi nìyẹn náà. Ọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ pé ó fẹ́ wá gbé lọ́dọ̀ wa fúngbà díẹ̀.
You?
Kí ni?
Dọ̀tun. No, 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 no.
What's going on here?
Dúdúdúdúdúdú. Báwo ló sọ pé ṣé mi lóore ṣe jẹ́ sí ẹ?
My wife, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ láàárín méjì? Ṣé mọ́ra rí ni?
Ah! Sọ pé mo sọ fún ẹ nígbà tí ìṣòro yìí bẹ̀rẹ̀, mo lọ àwọn ibì kọ̀ọ̀kan and they told me pé oh yes, sórí ọmọbìnrin tó wọlé yẹn, ìyàwó ilé mi ni.
Okay. Okay. Please go straight to the point. Okay. Ìyàwó what?
Ó ló máa ń bá sọ̀rọ̀ lórí fóònù gbà yẹn náà tó ló fẹ́ meet. Tí ẹ padà meet.
Okay, fine, but correct her, your ex.
Ìyàwó mi ni.
Yeah, your ex. Okay, mo ń gbọ́.
Ok, ìyàwó mi ṣáà ni. So wọ́n wá sọ fún mi wípé ìyàwó mi tó lọ yẹn o, kí n wá ọ̀nà bí mo ṣe lè mú padà wá sílé. So now bó ṣe ń wo yẹn, òun ni kọ́kọ́rọ́ ìgbàlà mi, òun ló lè wá sílé ayé mi táyé mi máa yí padà. Sọ pé ọ̀rẹ́ àti kékeré mi
Yeah. Tètè mọ́rọ̀ yẹn lọ síbi tó ti ṣe.
ó dẹ̀ ń sọ wípé you can do anything for me. So jọ́ tó lọ lọ́hùn sílé, mo fẹ́ kó o ro ọjọ́ tá a ti ń bá bọ̀.
Mo fẹ́ kó ro ọjọ́ tó ní tí mo ṣe ẹ́ lóore. Mo fẹ́ kó ro nǹkan tí mo ti ṣe inú ayé ẹjọ́ torí Ọlọ́run. Oore ọ̀kan péré mo tọ́ ọ lọ́wọ́ ẹ̀, bó tiẹ̀ ní ṣe mí fún mi mọ́. Ṣáà jẹ́ kí ṣe mí lóore kó máa bá mi lọ.
Jọ àwọn tó fún message yẹn, ṣe Jésù ni àbí èèyàn?
Gbogbo ẹ̀ ni.
Ó dẹ̀ sure pé wọ́n sọ fún mi pé nǹkan kan ṣe, bóyá o sick sínú brain ẹ̀ or something.
Ah, wo, mo ti ń sick gan lọ́wọ́ tí mo wà. Ọ̀rẹ́ mi, tó bá lè ṣe mí lóore, sórí tí mi ò bá rí ọmọ ẹ̀ mú lọ, ẹ̀mí lè bá lọ.
Then á jẹ́ pé wọ́n ló fẹ́ kú, because èmi ò ní la ojú mi lẹ̀ báyìí kó mú ajé tó wà nù ayé mi lọ. It's not possible.
Ah, ó máa ń ṣeré màá ní. Torí mi ò lè máa wo ilé ayé mi kí n filẹ̀ kí n máa lọ, kí n máa mú lọ, kò possible. Ó máa, hey, no, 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 nǹkan tó bá gbà la máa fún. I'm not leaving, no. I'm not. Ọjọ́ tí mo wá dé ilé ọ̀rẹ́ mi, ọjọ́ yẹn gangan ni mo rí kọ́kọ́rọ́ ìgbàlà mi, ẹni tí mo ti ń wá kiri tipẹ́tipẹ́.
Ok, so torí pé o ti wá ń wá ẹni yẹn tipẹ́tipẹ́, òun ló ṣe okùnfà bí o ṣe fi kú pa arábìnrin Ṣemilóore, torí pé o ti sọ pé ẹ̀mí máa lọ sí.
Èmi kọ́ mo.
Shut up! Tó bá sọ pé ọkọ ló pa, kí ni ìtumọ̀ ẹ̀mí á lọ sí tó sọ yẹn?
Ah, ọ̀rọ̀ ẹnu lásán ni. Ọ̀rọ̀ ẹnu lásán ni.
Ok, ọ̀rọ̀ ẹnu lásán ni. Ó dà pé o lérò pé ọ̀dẹ̀ làwọn tó ń bá sọ̀rọ̀. Ọ̀dẹ̀ ló pè wá. Inspector.
Sir.
Ó dàbí pé arákùnrin yìí ò ṣetán láti jẹ́wọ́. Tó bá fún ní torture tó lágbára, á confess.
Yes, sir.
Ẹ má jẹ́ kán tọ́jú ẹ.
Ẹ̀mí á fẹ́ bọ́ mi. Tó bá refuse láti jẹ́wọ́, màá jẹ́ kó mọ orí èèyàn tí mo jẹ́. Ṣé ti gbọ́?
Òkùnkùn ṣú, oṣù, oṣù. Ta ni ó wá tàn mọ́lẹ̀ sí o?
Inspector Jide, nǹkan kan ò yé mi lórí ọ̀rọ̀ investigation tá à ń ṣe lọ́wọ́ yìí. Because agbọ́n ń sẹ́, oyin ń sẹ́, ojú olóko ló wú gbàǹkùgbàǹkù yìí.
Lówe lówe lẹ̀ ń sọ ọ̀rọ̀ yìí, kò fẹ́ yé mi.
Nǹkan tí mò ń try láti explain fún ẹ ni pé ó dá mi lójú pé ìkan nínú àwọn bọ̀bọ̀ méjèèjì yẹn ló pa lady yẹn.
Yeah, nǹkan tèmi náà ń rò nìyẹn sir. But mo tàbí ẹ ká ṣe investigation dáadáa lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ Sílé yẹn. Ó ní láti mọ̀ ń pa kú lady yẹn.
Sílé.
Bẹ́ẹ̀ ni sir.
Bọ̀ bí mi ṣe ń wo bọ̀bọ̀ yẹn, ó look responsible tó lè wúrò wà bẹ́ẹ̀ yẹn sá.
Ọ̀gá mi sir, with due respect, ọkàn mi ò true sí rárá.
Ìyẹn Sílé yẹn àbí?
Ajíjọ̀run ńlá
Ẹ jẹ́ ká ṣe investigation dáadáa lórí ọ̀rọ̀ yìí.
So we need to act fast.
kànga ní inú ibà ṣe é ṣí.
A máa ní láti tètè ṣe kíákíá lórí investigation wa.
Ilé ayé yìí bá ti sunwọ̀n látọjọ́ tó ti pẹ́.
Ìyẹn Sílé yẹn àbí? Okay. Let's go.
Kò sóhun tó gbé, kò sóhun tó gbé.
Let's go. Let's go.
Ohun tá a fò ní ṣe ọ̀rọ̀ ìtàn ní bódọ́lá. Kò sóhun tó gbé, kò sóhun tó gbé.
Ẹ má bínú, ẹjọ́ mo wà on call ni.
Ohun tá a fè ní ṣe ọ̀rọ̀ ìtàn ní.
Báwo wá ni, ṣé ti jẹ́wọ́? Because kò ní tètè jẹ́wọ́ ṣẹ́rí. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ọ̀rẹ́ mi ni dáadáa. Àdẹ̀tíjọ́ ń bàbọ̀ ọjọ́ ti pẹ́. There was a time tó yẹ pé nígbà tá a ṣe yọ̀, ó ṣe nǹkan kan tó yẹ pé nǹkan yẹn lágbára gan, kò sí bí wọ́n ṣe ná bọ̀bọ̀ ètò kò jẹ́wọ́. Èmi tún lè kọ́ yín ní àwọn ọgbọ́n tẹ̀ tún lè tẹ́lẹ̀ dá.
Mr. Shile, can you please calm down? Mr. Shile, you are under arrest.
So you said what?
Yeah.
Under arrest for what? For what now? Ah, ẹ jọ̀ọ́, ṣé ẹ fẹ́ máa fi igi gún ojú egbò mi ni nígbà tí wọ́n pa ìyàwó mi tí mo pè yín pé kí wọ́n bá mi wá nǹkan ṣe ti ah.
Ó máa yé yín nísìn. Inspector.
Mr. Olashide, ó máa dákẹ́ cooperate pẹ̀lú wa. Because gbogbo nǹkan tẹ́ bá sọ ní báyìí, a máa lo against yín tẹ́ bá dé station.
Even in the court of law.
Yeah. Just take it.
So,
Okay, it is fine. Ẹ jẹ́ kí n mú kọ́kọ́rọ́ mọ́tò.
No, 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 no.
no, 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 no.
Mr. Shile, a wá pẹ̀lú mọ́tò títí wa ni. You understand? No, yes.
Can you just move?
Okay, it's fine.
Seriously, this is funny.
Respect yourself and move now.
Mr. Ma, kí ni reason tó fi jẹ́ wípé o lérò wípé ikú ni èrè ẹ̀ṣẹ̀ fún arábìnrin Ṣemilóore? Kí nìdí tó fi pa gangan?
How? Nǹkan tẹ́ ń sọ mi you understand.
Báwo ló ṣe possible kí n pa olólùfẹ́ mi? Báwo ló ṣe possible kí n pa ẹni tí mo mọ̀ pé mo nífẹ̀ẹ́ dọ́kàndọ́kàn, tí mo dẹ̀ mọ̀ pé òun náà nífẹ̀ẹ́ mi? Kò possible now. Ṣé mi lóore tá à ń sọ̀rọ̀ nípa yìí, ó dàbí ẹyin ojú mi ni. Like òun gangan lójú tí mo fi ń ríran. Ìfẹ́ tí mo ní sí Ṣemilóore ó pọ̀ gan. Like mo gbé Ṣemilóore sórí mi báyìí ni. Pẹ̀lúpẹ̀lú nígbà tí mo tún gbọ́ nǹkan kan nípa ẹ̀.
Ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí yín sà?
Of course.
Bí mo ṣe ń bọ̀ ẹ́ ní ẹ̀mí Ọlọ́run sọ nǹkan kan fún mi nípa yín. A mú mi rí i pé ẹ ṣẹ̀ṣẹ̀ ṣalábàpàdé ọmọbìnrin kan ni.
Yeah. Mo ṣe pàdé ọmọbìnrin kan lóòótọ́.
Ṣùgbọ́n ìròyìn tí arábìnrin náà ó kún díẹ̀ káàtó.
Yeah. Mi ní èrò kan tó bad sí, but fine. Ẹ mọ̀ gẹ́gẹ́ bí ọmọkùnrin lórí street, kò ń ṣe gbogbo obìnrin náà lèèyàn máa ń pàdé tí èèyàn máa ń gbára lé. So plan mi ni kí n kọ chop and clean out, kí n dẹ̀ tẹ̀síwájú ń tèmi.
Ẹ bá má ṣe bẹ́ẹ̀ o. Torí arábìnrin tá à ń sọ yìí, òun gangan là ń pè ní ajé.
Ẹ mean pé ajé gangan lọmọbìnrin?
Bẹ́ẹ̀ ni, ajé. Ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ pa ẹ̀, tó bá wọnú ayé èèyàn, ẹni náà ò ní wówó tì, kò ní wọ́ láti gbogbo ohun tó bá dáwọ́lé báyìí ló máa máa lọ sí rere. Ẹ̀yin náà ẹ wò ó dáadáa láti ìgbà tẹ́ ti mọ̀, ẹ fojú inú wò.
Yeah, kò sí rọ́ńbẹ́. Kò sí rọ́ńbẹ́. Thank you so much.
Ẹ má wo ìmúra mi o, ọ̀rọ̀ ẹnu mi òun ni kẹ́ wò. Àlàáfíà fún yín.
Ajé òkùnkùn ló sọ, onísọ̀bòjì. Ajé o wọlé mi. Bàjẹ́ bá dé jẹ́ kí n dá mọ̀ bàbá.
Ẹ̀yin náà wò, ta lẹni náà láyé tó lè gbàdúrà pé kájé kúrò nílé ayé òun? Ẹ báwo ni mo ṣe máa gbàdúrà kírú ẹni bẹ́ẹ̀ kí n lose irú ẹni bẹ́ẹ̀? Kò possible now. Kò possible now. Ẹ̀yin náà ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi gbé yẹ̀wò.
Mr. Man.
Yes, sir.
Why can't you just stop the pretense and say the truth? Because from the autopsy test I carry out, ó jẹ́ ká realize pé she died of food poison.
Yeah, poison ló jẹ.
Poison.
Yes.
Poison ló jẹ.
Poison ìyàwó mi jẹ. Oh my God. Oh my God. Kí ni ìyàwó mi ṣe fún Àwáwù táwàwù fi pa ìyàwó mi?
Àwáwù.
Kí ni ìyàwó mi ṣe fún Àwáwù táwàwù fi pa ìyàwó mi? So Àwáwù ló fẹ́ balẹ̀ ayé mi jẹ́. So Àwáwù gangan lẹni náà.
And please, who is Awawu?
Ọmọ ọ̀dọ́ wa làwáwù. Because òun ló máa ń dáná fún wa. Ìyàwó mi kì í wọ kitchen rárá, òun ló máa ń ṣe gbogbo nǹkan tá a máa ń jẹ. Àwáwù ló máa pa ìyàwó mi nìyẹn. Yé! Ẹlẹ́dàá mi o. Àwáwù, why? Àánú dẹ̀ ló ṣe fọ́mọ yìí o. Àánú la ṣe fún Àwáwù. Ah!
And where is she now? Stop shouting.
Ajé òkùnkùn ló sọ.
Sọ́lọ́ ń jẹ́wọ́ ni, sọ́lọ́ ń jẹ́wọ́ ni, sọ́lọ́ ń jẹ́wọ́ ni, sọ́sẹ́ tó ti jẹ́wọ́, sọ́sẹ́ tó.
Wọlé mi. Bàjẹ́ bá dé
Nígbà tó bá gbé omi parí, wàá jẹ́wọ́ àkọ́kọ́ sí. Ta ló pa? Ràjẹ́wọ́, ràjẹ́wọ́.
Better.
Ràjẹ́wọ́.
Better.
Ràjẹ́wọ́. Màá jẹ́wọ́. Màá jẹ́wọ́.
Better.
Èmi kọ́ ni mo pa. Èmi kọ́.
Ìwọ kọ́ ló pa. Kí ni mission tí wọ́n ní that very day nígbà tó fi lọ síbẹ̀ tí ò bá kí ṣe wọ́n ló pa?
Lóòótọ́, ó send message sí mi, ó ní kí n máa bọ̀ nílé àwọn pé ọkọ òun ò sí nílé. Ó wá ní pé kí n make sure pé mo delete message immediately. So mo wá sáré delete ẹ̀ to because kò fẹ́ kí n implicate òun, torí pé ọ̀rẹ́ lèmi àti bí ọkọ náà ló jẹ́ sí tó gbé sílé. Ìgbà tí mo máa délé, òkú ẹ̀ ni mo bá tó sílẹ̀ díẹ̀.
You must be stupid.
Yẹ́ ìjọ sẹ́ ẹjọ́.
Ọ̀gá yẹn ń tẹ́rùn mọ́ ọ̀bọ.
Ẹ̀mí kọ́ mọ̀ pa.
This guy is stubborn.
Èmi pọ̀ tí mo pa.
Okay, can you just imagine what you are saying? Ó ní kí wọ́n delete àwọn text messages yẹn, ó dẹ̀ delete ẹ̀ for what reason?
Kọ́kọ́ ẹ̀ má rí because ọ̀rẹ́ lèmi àtọkọ ẹ̀, èmi náà dẹ̀ ti fẹ́ rí.
Bọ̀bọ̀ yìí ò tí ì ready láti jẹ́wọ́. Now you know what to do now.
Yes, sir.
Hangi ẹsẹ̀ méjèèjì.
Yẹ́! Mo kú! Ikú ẹ pa mí! Ẹ pa mí! Yẹ́! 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 Ọmọdé! Ọmọdé wa!
Ajé o, wọlé mi. Óyá, ajé o, ajé o,
Àwáwù ni orúkọ mi.
ajé o.
Now, Àwáwò, ṣórí mo fẹ́ kí o help wa káwa náà bá lè ràn ẹ́ lọ́wọ́.
Okay, sir.
Ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ta ni ẹni tí ó dá iná oúnjẹ tẹ́ ẹ jẹ ní ilé yẹn?
Ní tilẹ̀ tọ́lọ́run, èmi àti madam la jọ ń dáná kó tó di pé madam rán mi níṣẹ́.
Wọ́n rán iṣẹ́.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ dákú nígbà tí mo gbọ́ pé madam ti ṣàìsí.
Ó fẹ́ dákú. Fún kí ni?
Bí ẹ̀gbọ́n tàbúrò lèmi àti madam ṣe máa ṣe, wọ́n fẹ́ràn mi.
Àwáwò, sórí mo hate pretense o, mo dẹ̀ hate irọ́. Kí lélẹ̀?
Iron.
Orí àbí? Now are you ready to say the truth? Ta ló pa madam?
Èmi kọ́ mo pa madam.
Ò fẹ́ jẹ́wọ́ ẹ̀.
Èmi kọ́ mo pa madam, ṣùgbọ́n mo mọ ẹni tó pa madam.
Ta ni yóò wá tàn mọ́lẹ̀ sí o?
Ta ló pa madam?
Ọ̀rọ̀ tó bá kan
Bẹ́ẹ̀ni, àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí mo bí fún wọn láǹṣẹ́lẹ̀ nìyẹn. Ṣó wá dáa kóbìnrin kan sọ pé òun fẹ́ gba bàbá wọn lọ́wọ́ mi?
Ọkùnrin ò mà lọ́rùn. Aṣọ ọ̀gá ti níyàwó tó rẹwà báyìí pẹ̀lú àwọn ọmọ mẹ́ta.
Ó ṣe dẹ̀. Of course.
Ó yà mí lẹ́nu nígbà tí mo rí kọ́ yín. Mi mọ tẹ́ ṣe mi wọ̀nyí rí, mi dẹ̀ mọ̀ bí tẹ́ ṣe rí nọ́mbà mi.
Ó yẹ kó ṣe bẹ́ẹ̀. Ìwọ fi ibi tí mo ti rí nọ́mbà ẹ̀ sílẹ̀. Eégún mọ ni ènìyàn ni ó mọ. Ó mọ ẹ dáadáa. Ṣùgbọ́n mo fẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́.
Ah, kí ló dé tẹ́ fi wá pè mí mà?
Ìrànlọ́wọ́ ẹ ni mo nílò. Mi ò dẹ̀ mọ̀ bóyá wàá lè ṣe fún mi. Àmọ́ tó bá ṣe fún mi, inú mi á dùn gan. Mo fẹ́ kó yọ mí kúrò nínú ìṣòro tí mo wà yìí. Mo fẹ́ kó ṣàánú mi, kó yọ mí kúrò nínú ìbànújẹ́ ayérayé tọkọ mi fi mí sí. Mo fẹ́ kó ràn mí lọ́wọ́, kó bá mi gbọ̀n ìyà inú.
Kí lẹ fẹ́ kí n ṣe fún yín mà?
Ṣe. Òun náà rí nǹkan tí ọ̀gá ẹ̀ ṣe fún mi. Tó da ọmọ mẹ́ta tán tó dà sí mi lọ́rùn nítorí pé ó gba ọkọ mi lọ́wọ́ mi. Mo wá fẹ́ kó ràn mí lọ́wọ́. Mo kàn fẹ́ fún ẹ ní nǹkan kékeré kan ní kó bá mi gbọ́n sínú oúnjẹ ọ̀gá ẹ̀.
Ah, ẹ fẹ́ yẹ kí n bá yín pààyàn. Ẹ má bínú mà o, mi ò lè ṣe o.
Kó ń ṣọ̀fẹ́ ẹ̀. Wò ó, èmi gan ti ní plans fún ẹ. Tó bá lè ràn mí lọ́wọ́, bá mi gbọ́n nǹkan sóúnjẹ ọ̀gá ẹ̀. Mo ti ní owó jàbù àtà tí mo fẹ́ fún ẹ. Ó iṣẹ́ ọmọ ọ̀dọ̀ tó ń ṣe yìí ò dáa. Mo fẹ́ fún ẹ lówó kí wọ́n lọ start up a business níbì kan.
Mi ò lè ṣe, ṣùgbọ́n tẹ́ ẹ bá ní pé ọmọ kékeré ló fẹ́ gbà yín nímọ̀ràn, èmi á ní bóyá kẹ́ lọ sọ fún ọ̀gá mi. Tẹ́ bá ṣàlàyé fún wọn, ó pé ẹ ti bímọ mẹ́ta fún wọn, and then ìyàwó wọn ni bóyá wọ́n á jẹ́ kí ọ̀gá padà wá sọ́dọ̀ yín. Ó dẹ̀ dá mi lójú pé ó máa bọ́ sí i. Bẹ́ẹ̀.
Kí n lọ bá ọ̀gá ẹ̀ tó gbọ́kọ mi, kí n ṣàlàyé fún pé mo ti bímọ mi dẹ̀ níyàwó ọkọ mi. Òfin pé yẹn máa work.
Ah, ṣe bóbìnrin náà lọ́wọ́ náà, ó dá mi lójú mà.
Kí n lọ bá ọ̀gá ẹ̀.
A ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀.
Mo ń bọ̀, ẹ fẹ́ lówó.
Ó ṣe.
Ṣùgbọ́n nígbà tí mo dé ni mo rí tí gẹ̀ẹ́tì máa ń sunkún. Ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ yọ ayé mi pé madam ti kú.
Ẹ̀yin Bá ẹ jọ̀wọ́ ẹ lámì ló yẹ o. Máa sìnkúnnùkùnmùngà. Torí pa gbọ́nsẹ́ oyin ń sẹ́.
Kí ni arábìnrin Ṣèmilóore ṣe tó fi lérò wípé ikú ni èrè ẹ̀ṣẹ̀ rẹ̀?
Òjò ló kówú gelemọ́ gelemọ́.
Kò bá better kó jẹ́wọ́ because gbogbo àṣírí ẹ̀ pátá ló ti tú sí wa lọ́wọ́.
Ah, officer. Ẹ jọ̀ọ́ sà, mo fọlọ́run bá bẹ̀ yín. Bó ṣe rí mi, mi ò lè dáyán pa. Ká máa sọ dídí èèyàn. Èmi kọ́ mo pa.
Á better kó jẹ́wọ́ torí gbogbo àṣírí ẹ̀ pátá ló ti wà lọ́wọ́ àwa officer.
Kí ló ní mo ṣe? Mi ò ṣe kọ́kọ́ fún un. Mi ò ṣe kọ́kọ́ fún mi kọ́ mo pa, mi mọ̀ kọ́kọ́ ń pa ẹ̀.
Ìwọ kọ́ ló pa, but tó make attempt láti pa.
Ẹ wò, ẹ wò, officer, ibi tọ́rọ̀ dé yìí, mi lè parọ́ fún yín. Ó tọ́ ni. Ó tọ́ ni, àmọ́ padà fọ́gbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ni ọgbọ́n ọmọdọ̀ yẹn ni mo padà lọ.
Àǹtí, mo ti mọ ibi tọkọ yín wà o.
Ẹ́ mo bí tọkọ mi wà.
Ẹ wò, ọ̀dọ̀ obìnrin kan náà wà o. Obìnrin yẹn káàmpù ọmọ bẹ́ẹ̀ ni wọ́n jọ ń gbé lọ́kọ àtìyàwó ni.
Ara mi, obìnrin ká fọkọ mi mọ́lẹ̀. Báwo ni wọ́n ṣe mọ̀?
Ẹ wò, ọ̀rẹ́ mi kan ló ń ṣiṣẹ́ ń bẹ̀. Ọ̀rẹ́ mi òun lọmọ ọ̀dọ̀ wọn, òun ló já mi sí gbogbo bó ṣe ń lọ ń bẹ̀. Kódà wọ́n jọ ń gbé ni.
So ọkọ mi àti obìnrin yẹn ń ṣe bí ọkọ àti ìyàwó ni.
Bẹ́ẹ̀ni, wọ́n jọ ń gbé papọ̀ ni.
Ṣílé, ó dà jọ, ṣé o lè fún mi nọ́mbà ọ̀rẹ́ yẹn?
Ìyẹn ló simple jù. Mo ní nọ́mbà ẹ̀ máa fún yín sínsìn. Ẹ jẹ́ n pe nọ́mbà ẹ̀ fún yín.
Ṣé o lè jó tọ́ṣà? Ṣílé, Ṣílé wà pẹ̀lú. Èmi ti gbàgbọ́. Hello? Ah, hello Ṣílé. Ṣé nǹkan tó dẹ̀ ń ṣe yìí dáa? Ṣé nǹkan tó ń ṣe fẹ́mi àtàwọn ọmọ ẹ̀ yìí dáa? Láti ìjọ ètò tí kò lé, ó ti ẹ̀ wẹ̀yìn wò rárá rárá, ń bo ló wà, ń bo ló wà? Ń bo ló wà ọmọkùnrin yìí? Ikú wa ló ń kú lọ. Kí la sọ pé ó ṣe, kí la sọ pé ó ṣe wá? Kí la sọ pé ó ṣe wá fún ẹ? Assignment wo ni assignment wo ló ń ṣe tó fìyàwó àtàwọn ọmọ lẹ̀ nínú ilé láti jọ tó yọjú sí wọn? Gbogbo àwọn ọmọ ẹ ń béèrè ẹ, irú assignment wo nìyẹn? Olójú kòkòrò ọkùnrin ni ẹ o. Ojú kòkòrò ló ń ṣe yìí o. Torí tó bá ní ìtẹ́lọ́rùn kò sí nǹkan tó tún wá kiri mọ́. Wá wá òkè náà. Ẹ àyò ebi ò pa wá náà. Wá wá òkè náà. Kí ló tó ń ṣe báyìí náà? Ó ní ìdìbò nǹkan tó ń ṣe yìí náà. Wo jẹ́ ń sọ fún ẹ. Má wulẹ̀ darẹ̀ láàmú, má làágùn jìnnà. Wọ́n ti sọ fún mi, mo mọ ibi tó wà. Mo mọ ibi tó wà, wọ́n ti sọ fún mi o. Wọ́n ti jẹ́ kó yé pé obìnrin kan ló lọ bá tì ń bì kan. Ó máa bẹ́tà kó máa bọ̀ nílé torí bóyá ń ṣe fún mi yóò dáa o. Gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe ó ti yé mi, ó ti mọ̀ pé kò sí nǹkan tó fẹ́ ṣe fún ẹ. Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ débi pé mi ò lè fi ẹ́ sílẹ̀. Àmọ́ tí màá lè mú ẹ, Ọlọ́run wà o. Bàbá máa rántí pé mo lẹ́lẹ́dàá tèmi o. Ẹlẹ́dàá mi dẹ̀ máa dà fún ẹ gbogbo ìyà tó fi ń jẹ mi àtàwọn ọmọ yìí o. Ẹlẹ́dàá mi á dà fún ẹ, Ọlọ́run wà o. Hello, hello ọkọ mi. Ṣílé, Ṣílé. Kọ́ ti fóònù ṣá. Já fóònù mi létí.
Ṣùgbọ́n ẹ̀yin ń sẹ́. Níbo láwa mọ̀ tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹ̀ wá o? Eh. Gini mo ló sì náà yá.
So má worry, ṣùgbọ́n màá tẹ̀lé ẹ.
Gini sí
Are you for real? Of course now. Mo drink ẹ jọ.
Àṣé ẹja tó tiẹ̀ ń dàbúrú kò tó lóbo. Ìwọ kìíní burúkú yìí tí o yàtọ̀ sí ráàgì tí mo fi ń nu ọwọ́ ló ń bá mi du ọkọ. Ìwọ ló káàmpọ̀ Ọláṣílé síbí báyìí. How dare you?
Madam, sorry. Ó wá gbà mí kó ra mi kalẹ̀. Madam, the last time I checked, I don't even know you.
You know me. Don't even pretend. Torí ẹ̀yin ọmọ òṣì, ọmọ òfò, ọmọ àdánù. Ẹ̀yin tẹ́ máa ń gbọ́kọ lọ́kọ, ẹ máa ń mọ ìyàwó lé wọn. Ẹ kàn máa pretend mi pé ẹ mọ̀ ni. Well, if you claim not to know me, let me introduce myself to you. Or rather, let me reintroduce myself to you. Èmi nìyàwó Ṣílé, Ọláṣílé tó gbé sílé mi gangan ni legal wife ẹ̀.
Èmi nìyàwó ilé ẹ̀. Mo wá wá láti gbà ẹ́ nímọ̀ràn. Kí n sọ pé mo wá as women supporting women. Torí mo fẹ́ advice ẹ ní mi wá bẹ́ẹ̀ jà. Pé kò má waste time rẹ̀. Bí mo ṣe wà yìí, èmi nìyàwó Ṣílé. Yes, Ọlá Ṣílé. Mo lè ti bí odidi ọmọ mẹ́ta fún. Oh yes. Ṣílé ò ní nǹkan kan tó fẹ́ fi ẹ́ ṣe. Ó fẹ́ use and dump ẹ ni. Because I mean, kí ló ní lọ́wọ́ ẹ̀? Ṣé ọmọ ló tún fẹ́ bí fún ni? Mo ti bí ọkùnrin fún, mo ti bí obìnrin fún. Mo bí Olúwafẹ́mi. Mo bí Olúwa fẹ́ràn mi. Mo dẹ̀ tún bí Dọlápọ̀ yìí tó jẹ́ obìnrin. So kí ló kù? Kò sí kẹta ọmọ. Kí ló tún fẹ́ bí fún? Wọ́n á gba ìmọ̀ràn ni mo wá bẹ́ẹ̀ jà o. Á bẹ́tà kò fi ọkọ mi sílẹ̀, kò ń ṣẹ́rù ẹ̀. Ọláṣílé kò ń ṣẹni tó lè fẹ́. Mi yẹn ní padà sí ibà ẹ̀. This is gonna be the last time tí wọ́n á visit ẹ. But if you do not leave my husband, you will not live to tell the story. I promise you that. Good day.
Ó ní intention láti pa, but ó padà pa.
Mo kàn ṣàkárẹ̀ lásán ni wọ́n ní lásán ni mo lọ fún. Ẹ̀yin náà fi ọ̀rọ̀ mi ṣírò ara yín tí wọ́n jábúrò yín. Kọ́kọ́ mi fi mí sílẹ̀ lé. Kó dẹ̀ lọ kí n má rí kó má wẹ̀yìn wò rárá. Mo dẹ̀ ń pè lójoojúmọ́. Àwa lóun bọ̀ lé òun bọ̀ lé kó wá. Àwọn kan ló wá sọ fún mi pé ọmọbìnrin kan ló káàpù ẹ̀ sílé. Ìyẹn ló jẹ́ kí n lọ síbẹ̀ kí n sọ fún mi kó fọkọ mi sílẹ̀. Mi ò ṣèjú yẹn lọ sá.
Ó padà ṣe nǹkan tó sọ mọ́. Madam, attempted murder ni nǹkan tó ṣe yẹn.
Ara agbára mi gbóná ní ìfẹ́ tí mo ní sọ́kọ mi, mi ìfẹ́ kẹ́lómi gbà mọ́ mi lọ́wọ́ ni, àmọ́ mi padà ṣe nǹkan kan fún mọ́ sá.
So ó padà pa mọ́, but attempt to kill, àbí o attempt láti pa, o ní mission láti pa.
Rárá mi pa. Ọmọ mo ní initially, but mo later change.
Initially. Shut up your mouth, madam, don't be silly. You see, just keep your mouth shut. Gbọ́?
Yes, sir.
Ah, imagine.
Help me.
Kí n help ẹ, ìwọ tó ti ní mission láti pààyàn, kémi dẹ̀ help ẹ, kémi help ayakila.
Ara mi gbóná ni sá.
Oh my God.
Ẹ jọ̀ọ́ sá.
Oh my God. Sergeant!
Ṣebí wọ́n ló ń jẹ́ Sàràfà? Talk to me!
Sàráfà náà ni mò ń jẹ́.
Sharafa ló ń jẹ́.
Ẹ orúkọ mi nìyẹn.
Okay.
Kí ni tó mọ̀ nípa ikú tó pa ìyàwó ọ̀gá ẹ̀?
Ọ̀gá, mi ì mọ kókó ń pa kú màdámù. Mi ì mọ kókó ń pa ẹ, gateman lásán lè mi. Ẹ gbà mí.
Ó mọ kankan pa kó ọ̀gá ẹ̀.
Mi ì mọ kókó ń pa ẹ.
Ọ̀gá ẹ̀ náà ti sọ. Wọ́n ti sọ wípé ò ní jẹ́wọ́.
Yeah, wọ́n ní o ní agídí.
Mo dáràn.
O ní burúkú agídí.
Mo dáràn.
Tíyàwó bá dùn ẹ̀, ò ní sọ̀rọ̀.
Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ pé mo lágídí? Ó ń parọ́ mọ́ mi ni. Ó ń parọ́ mọ́ mi ni ọ̀gá.
Sàràfà, ṣé ní tìtorí aáwọ̀ tó wà láàárín wa àti ìyàwó ọ̀gá ẹ̀ ló kàn ṣe decide pé láti ṣekú pa á?
Yé, mo dáràn. Mo dáràn. Èmi kẹ̀. Èmi ọ̀gá. Mi ìmọ̀ kókó pa àwọ̀ kankan.
Really?
Mi ìmọ̀ kókó pa ẹ. Ìmọ̀ kókó pa ẹ.
Mr. Man, you are wasting my time.
Pa ẹ. Ah.
Ó dà pé ìyá bá ẹ lára mọ́ àbí?
Ah.
Bó ṣe ń jìyà yóò láìka àbí? Ta lẹni tó pàyàwó ọ̀gá ẹ̀ ní question tí mo bí ẹ léèrè?
Mo dáràn. Ṣé ọ̀gá mi ló sọ pé èmi ṣe ikú pa ìyàwó àwọn?
Wọ́n ti sọ náà kò lágídí. Ṣé mo gbóni lórí?
Mo dáràn.
O ò ní resistor lórí.
Ọ̀gá.
Mo ti mọ̀.
Má jẹ́wọ́, má jẹ́wọ́, má jẹ́wọ́, má jẹ́wọ́, ẹ má tún lọ, ẹ dákun.
Ṣé lẹ́yìn kí n tẹ brain yẹn ni?
Ẹ má tún lọ orí mi ẹjọ́. Ẹ má tún lọ, kò sí kankan bẹ́ẹ̀.
Ta ló pa ìyàwó ọ̀gá ẹ̀?
Ọ̀gá má jẹ́wọ́. Má jẹ́wọ́, ẹ má tún lọ mi lórí, ẹ dákun, má jẹ́wọ́. Ọ̀gá, ṣé ibi tọ́rọ̀ dé dúró yìí? Ṣé rí mi ìmọ̀ kọ́kọ́ pa ikú madam? Ẹ ṣe rí kó tó ṣẹlẹ̀ ni pé lórí aáwọ̀ tí ọ̀gá sọ yẹn. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé màdámù bóúnjẹ fún mi ni mo bá sọ pé oúnjẹ tó ń wù fájá pé ó ń pọ̀ ju tèmi lọ. Ó máa ní mò ń jowú, mò ń jowú bí mo ní màdámù mi ì lè jowú ajá, mi ì lè jowú ajá yìí. Oúnjẹ ó pọ̀ ju tèmi lọ ní màdámù. Ó ṣe bínú nìyẹn tó fàlàyé tó sọ̀rọ̀ sí mi. Láti ìgbà yẹn, ẹran méjì lọ ń fún, ẹran kan dẹ̀ lọ ń fún mi, ó lè tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀ ọ̀gá, ojú ó lè dá yín tó, ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀ bínú.
Can you imagine? Èwo ni story nǹkan tó ń sọ yìí? Kí ni bingo bingo? Just go straight to the point. Ta lẹni tó pa ìyàwó kọ́ńtà yẹn ta ló pa?
Ọ̀gá mi ìmọ̀ kọ́kọ́ pa ẹ̀. Àmọ́ níjọ́ kan tí mo wà ní ẹ̀kúlé, mo gbọ́ ariwo.
Ṣemilore, what's the matter? You know I don't like seeing you crying. Kí ló ṣẹlẹ̀, kí ló ṣe?
Olashile,
Darling.
I thought you said you love me.
Of course I do, 100%.
Really?
Yes.
Ṣílẹ̀ ó parọ́ fún mi.
I've never lied to you in my life. Like láti ìgbà tí mi àti ẹ̀ ti mọ́ra. Mi ìfọjọ́ kan tó kéré jù parọ́ fún ẹ. Kí ni mo fẹ́ parọ́ fún ẹ fún? You know how much I love and cherish you. So why tí mo ṣe máa parọ́ fún olólùfẹ́ mi?
Really?
Yes.
Oh, onífẹ̀ẹ́ mi ló sọ.
Kí ló dé tó ń béèrè nǹkan tó mọ̀?
Kò sẹ́ni bàjẹ́ bínú.
Now who is Fẹ́rànmi? Ṣílẹ̀, who is Dọlápọ̀? Níta ló ń jẹ́ Olúwafẹ́mi? Tí orúkọ ìyàwó ń jẹ́ Ọlásùnbọ̀.
Kàmí lójú inú, má má jẹ́ kí n fọ́ lójú. Bàbá jọ̀wọ́.
Ẹ mà lọ́rùn.
Kí n lè dámọ̀ kí n ṣe kẹ́ ajé yóò.
Mo rò pé ó sọ pé single ni ẹ ni.
Bàbá jọ̀wọ́. Bàbá jọ̀wọ́ ó jẹ́ n rajé jẹun láyé.
Explain what, you bloody liar!
Mo ṣe gbogbo nǹkan tí mo ṣe torí pé mi ò fẹ́.
Hey, please!
Mi ò fẹ́ hurt you, I don't wanna lose you. Reason nìyẹn.
Look at you.
Kò ń ṣe pé bóyá pé mo parọ́ kan fún ẹ bẹ́ẹ̀. Let me just explain myself and I believe you understand better.
A bloody liar, that's what you are. Ajé ni mí. Ajé ògúngún sọ. Onísọ̀bòjì. Mo ní kí n dé sílé ayé wọ̀ sílé. Kó lè rájé jẹun. Kájé lè gbé ẹ́. Kó lè rí náà. Kí ìwọ ṣe lè rí lò. Ìbòjí ni mo pè ẹ́ tí mo lè sá sí abẹ́ láì mọ̀ pé omi gbígbóná ni ẹ́ tó ń fi ojoojúmọ́ gbóná lálá bí òrùn. Ah! You messed the whole thing up.
It's not what you think.
Wá gbọ́ o. Fún eléyìí tó ṣe yìí,
Jẹ́ n rajé jẹun láyé mi. Bàbá jọ̀wọ́ o.
ajé fi ẹ́ sílẹ̀.
You can't do that to me.
Really?
Ajé ò lè fi mí sílẹ̀ láéláé.
I am leaving you.
Mo ṣe gbọ́. Please don't do that to me, please. Let me just explain, please. I'm begging you. Yeah! Baby, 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 baby! Ah! Yeah! Tèmi bá mi. Orí mi, orí mi, orí mi. Mo dáràn o. Yeah, yeah.
Ariwo tí mo gbọ́ yẹn ló jẹ́ kí n lọ sójú fèrèsé báyìí. Bí mo ṣe ń wo idán yẹn nìyẹn o. Mo kàn ní kí n má sọ̀rọ̀ ní pé kò kàn mí o. Ọ̀gá mi gèrè lérò lé mi lórí. Ẹgbẹ́ wọ́.
So máa yí mọ̀ nípa ikú tó pa ìyàwó ẹ̀ ló wá ń pretend fáwa.
Can you just imagine? O ṣọ́ pé nǹkan tó sọ fún wa, ipò tó nǹkan tó sọ fún wa.
Ọ̀gá, ọ̀gá.
Oṣù àbí?
Tí kí ni bá padà já sí rọ́, wàá jẹ́ ìtójú nínú yàrá.
Ó ṣe mí láàánú fún ẹ, Mr. Man, wípé ẹ̀yin tí a máa ń rò pé èèyàn gidi ni yín, ẹ̀yin gan ni àríjẹ nídìí ìbàjẹ́. Nígbà tí wọ́n mọ̀ pé ìwọ gangan lẹni náà, kí ló dé tó ń fún wa ní igbó dídí sán? Wá ń pretend òun fẹ́ máa dà wá láàmú, àbí?
Nǹkan tó rí lè ṣẹlẹ̀ ni pé kò kí n ṣẹjọ́ mi. Èmi àti ẹ̀kọ́ ní misunderstanding ni, mo dẹ̀ ń try láti calm ẹ down. Bí tí mo ti ní kí n fa ni ọlọ́mọ ike ṣùgbọ́n mọ̀nà lọ́wọ́ èèyàn. Mo kàn ní kí n fa sẹ́yìn pé wá má lọ. The next thing, bóyá ṣubú lulẹ̀ nìyẹn tó kù.
Èṣù gbọmọ náà lọ́wọ́ ẹ̀.
But even at that, ó ti ṣẹlẹ̀ nìyẹn. The next thing for you to do, and the right thing is, get a nearby police station. Ẹ lọ report ara yín, ohun tó ṣẹlẹ̀, ohun tó ṣẹlẹ̀ ní.
Instead tẹ wá bẹ̀rẹ̀ sí ní jẹ́ ká ẹ kàn implicate àwọn tí ò yẹ kẹ́ implicate. That is too bad.
I was very, very scared to do that because mi ò fẹ́ ṣẹ̀wọ̀n.
Now listen to me, listen.
Mi ò fẹ́ ṣẹ̀wọ̀n.
Sórí nǹkan kan tèmi kan tó máa sọ fún ẹ ni pé tó bá déwájú judge, ṣé nǹkan tó máa sọ fún wa ni pé èṣù ló gbọmọ náà lọ́wọ́ ẹ̀? O believe pé wọ́n recognize èṣù àbí? Àánú ẹ̀ ṣe mí gan.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi jẹ́ ká wọ́gbọ́n tá lè dá sí kí n má tiẹ̀ dé court rárá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ok. Sórí nǹkan tèmi kan máa gbà ládùúrà fún ẹ ni pé tí Ọlọ́run bá yọ ẹ́, tí ẹlẹ́dàá ẹ bá wà lẹ́yìn ẹ, tó bá kúrò nínú case yìí, tọ́lọ́run bá ní pé kó mórí bọ́ nínú case tó wà nínú ẹ̀ yìí, when next tírú ẹ̀ bá ṣẹlẹ̀, the nearest police station ló yẹ kó lọ report sí.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi wọ́gbọ́n dá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run,
Sergeant,
There's nothing we can do
please.
take him, take him, take him away.
when you get to the courts. If God wants you to be vindicated, so be it.
Stand up, stand up, stand up, stand up, stand up.
Please, can you just
Move now.
Òkùnkùn ṣú, oṣù, oṣù, ta ni ó wá tàn mọ́lẹ̀ sí o?
Sergeant, ẹ sọ fún lady tó wà níbí.
Òkùnkùn ṣú, oṣù, oṣù, ta ni ó wá tàn mọ́lẹ̀ sí o? Ọ̀rọ̀ tó bá kan òkè tó bá kan lẹ̀, ṣe bó ní bí kan tá ń gbé sí làwọn àgbà ń wí. Níbo láwa mọ̀ tá fẹ́ gbọ́rọ̀ yìí sí? Ẹ̀yin àgbà ẹ jọ̀wọ́ ẹ là mí lóye o. Máa sì kúnnukùnmù. Torí pa gbọ́nsẹ́ oyin sẹ́, òjò ló kówú gelemọ́gelemọ́. Ọ̀dẹ̀dẹ̀ ń gbóná, ṣùgbọ́n ẹ̀yin ń sẹ́. Níbo láwa mọ̀ tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹ̀ wá o? Gini molo zinaya, nọ̀nù mani gini zigoli lóríyà. Inú ènìyàn jìn, ó jìn jọrun lọ kàkà sínú mọ́gẹ́.